Mo sáré wọ ẹnìkan pè mí lẹ́ẹ̀kan nígbà tí mo sọ láìpẹ́ yẹn lọ́wọ́. Ẹni kí n wá sí area bíi kí n wá wo kí ni design tó ń ṣe sí lára. So mi ò understand nǹkan tó ń sọ. Mo sáré tó ń pè mí kí n wá, wọ́n wá síbẹ̀ lórí ọ̀rọ̀ ibi tó ń sọ di mọ́sálásí. Òun náà ni mò ń fẹ́ ẹ wo design yìí ká fi lè ní gbàgbọ́ dáadáa ni o. Ẹ wo design ara ilé yìí, ẹ wo tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń design rẹ ni o. Ṣé kí wọ́n ṣe bí mosque ni? Ẹ ti rí, ẹ ti bá wọn. Ẹni kí n wá wo ibi tán ti ṣe tán, wọ́n ń ṣe lọ́wọ́, wọ́n fẹ́ ràgbàdì kan ṣe bí mọ́sálásí. Ṣe ti rí design rẹ̀? Ẹni tó bá wọn ṣe máa ń bí lẹ́kùn mosque ṣe rí, irú design náà wà Mọ́kà o. Ẹ ti rí, torí ọ̀tọ̀ ní kí ẹ máa kàn máa parọ́ òṣìjọ lórí ọ̀rọ̀ tí ò ṣe bẹ́ẹ̀ o. Àní níta bẹ́ẹ̀ pọ́n eléyìí ò sínú àpọ́nlé Islam pé ẹ nígbà tó ti wá rí báwọn pé ẹ no, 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 Islam jújú eléyìí lọ. Ẹ ti rí báwọn kí ẹ kí mọ́tò yẹn lọ. Ẹ ti rí, òyìnbó yẹn ló pè mí, ó ní kí n máa bọ̀ wá, kí n wá ṣe fídíò ibi tí wọ́n ti ń ṣe lọ́wọ́. So wọ́n renovate ẹ̀ ní odidi building ní ńláńlá. Islam náà rà fún. Inna nazzalna zikra wa inna lahu lahafizun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń bá àwọn èèyàn jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ dákun, ẹ pa kálukú tì, ẹ pa kálukú tì, ẹ jọ, ẹ pa kálukú tì. Kódà àwọn náà tún ti ń negotiate eléyìí náà. Ẹ ti rí eléyìí, ẹ ti rí eléyìí náà, wọ́n tún ti ń negotiate ẹ̀ ká ẹ lè mọ̀ bí ọ̀rọ̀ Islam ṣe rí. Mo mọ̀ tí ń torí mi ò understand nǹkan tẹ́ni yẹn pè mí sí, ọkàn ní kí n wá àwọn ibi tí wọ́n ti ń ṣe lọ. Ẹ wo dáadáa, ẹ wo bẹ̀ dáadáa. Èmi débì ni mo rí ni, mo èmi rí ni. Ọlọ́run, ètò èmi kàn fi tọrọ ni pé Ọlọ́run mọ́ mú mi kúrò nínú ẹ̀sìn yìí, lákun, mọ́ mú mi kúrò nínú ẹ̀sìn yìí o, lákun o. Mọ́ jẹ́ kẹ́nìkan sọ fún wa pé kò dáa, torí bá kò ń ṣe pé, kì í ṣe pé èèyàn sọ pé àbí bóyá òun ó dáhùn lójú ni. Ní tó bá dáyàn lójú, Ọlọ́run gbà míì máa ń ṣe pé òun sábà fẹ́ ṣe tòun lórí ní ara èèyàn ni. Mọ̀ ṣe tí ó wà fún wa. Ọlọ́run, mo mọ̀ fi bẹ̀yẹn hàn yín kẹ́ fi lè rí nǹkan tí mò ń sọ. So Ọlọ́run kò fi àánú gbà wá o. Mo rò pé gbogbo wa láti rí dédé nǹkan tí mo fi hàn yín láàrin yẹn. Ẹ ti rí nǹkan tí mo fi hàn yín ní àárín yẹn, ìpètọ̀ ó nọ́mà kára. So Ọlọ́run kò fara náà lásìkò gbogbo èyí olówó ẹ dára láti máa ṣètò Ọlọ́run. Ẹ ti rí òun ni, òun ni. Ẹ ti rí design ara rẹ̀. Ẹ ti rí pé mosque náà ni. Ẹ ti rí design ara rẹ̀. Kì í ṣe pé wọ́n ń bóbò wa. Mo kú òun lé wá síbẹ̀ ni mo wá wò ó ni, òun ni. Ẹ ti rí, ẹ ti rí, òun ni. Ẹ àbóbò yín o. Gẹ́lẹ́ bó ṣe rí ni mò ń sọ, gẹ́lẹ́ bó ṣe rí ni. Ọlọ́run musa sàwa náà ní olówó káwa náà lè wá. Gbogbo ẹ̀yin tẹ́ ń ra ilé káàkiri ayé, ẹ ra ilé kan sórí ilẹ̀ yìí fọlọ́run kẹ́ ẹ tó kù láyé o. Kó fàánú gbà wá o, kó fàánú gbà wá Olúwa, kó fàánú gbà wá, má jẹ́ ká ṣubú sátìrà mọ́. Kó fàánú gbà wá, má jẹ́ ká ṣubú sátìrà mọ́. Kó fàánú gbà, má jẹ́ ká ṣubú sátìrà mọ́. Kó fàánú gbà, ká má di kèfèrí o sátìrà mọ́. Kó fàánú gbà wá. Mo kàn ní kí n fi design àárín hàn yín ni. Gbogbo ohun táwọn èèyàn process ṣe kí ní fún yín yẹn, bó ṣe rí náà nìyẹn o. Gẹ́lẹ́ gẹ́lẹ́ bó ṣe rí nìyẹn. Gẹ́lẹ́ gẹ́lẹ́, kò yàtọ̀ sí bí wọ́n ti sọ fún yín. Kódà àwọn ò tún rí tán, ibi tí wọn ò rí tán ni mo tún post nísìnyí yẹn bí design, torí wọ́n ń renovate ẹ̀ lọ́wọ́ ni. Ibi tí ẹ̀ tún rí, òun ni mo ṣe jáde yẹn. Èyí tí wọ́n fẹ́ post ẹ̀, ẹ tún post yẹn náà jáde. Bí design rẹ̀ nìyẹn.
Ẹ rí kí design mọ́sálásí, structure mọ́sálásí ni. Islam ni dinul alam, ẹ̀sìn àgbáńlá ayé ní Islam. Ẹ̀sìn àgbáńlá ayé òun ni Islam, kì í ṣẹ̀sìn local tó ń sọ pé àwọn àtàwọn kan, àwọn táwọn tani wọ́n ń jà sẹ́sìn. Ẹni tí wọ́n ń jà sẹ́sìn tí ń sọ pé òun ń jà Islam, kí ni kankan Islam ní kéèyàn gbìjà wọn. Islam ní kéèyàn gbìjà. Islam ní kéèyàn gbìjà wọn. Ẹnìkan kó nú ẹ̀sìn kó lóhùn ṣẹ̀sìn mọ́, kó máa tú àyà kan, kó máa fáyà kan, kó máa parọ́ fúnra rẹ̀, kó máa gbé. Ó fẹ́ wọ náà ní jàre, ẹ dákun, ẹjọ́ máa wọ náà lọ. Ó kàn á pẹ̀lú wàmọ́ àlẹ́yìká, wàmọ́ àlẹ́yìká wà ǹgáwé ǹgáwá ìkàbà ńlá yakun laka kúrìbà aw yakun walada. Wọ́n fẹ́ sọnù kó sọnù, kó sá mọ́jọ mọ́ mi, kó mọ́jọ ìyá àbúrò mi, kó mọ́jọ bàbá mi, kó mọ́jọ ìyá àbúrò mi. If wọ́n ń sọnù, wọ́n ń sọnù dànù. Wọ́n kàn mí pẹ̀lú ẹ tó máa pèdè àrífín sáwọn tó ju yín lọ. Àrífín lẹ̀ máa ń ṣe, ẹ máa ṣàrífín. Wọ́n fún mi lábàárẹ̀ ọmọ kan ní ti pé ọmọ wèrè kábàáyé tó wà ní ìlú kí báyìí, ọmọ tí máa ń ráwọn èèyàn fín káàkiri yẹn. Ẹnìkan sọ fún mi nísìnyí pé kí ló kí èmi àti ẹ̀ pé wọ́n ṣe fídíò kan, kò tí wàá dákọ ẹni yẹn dáadáa. Mo ti wàá mọ̀kọ́ ọmọ yẹn náà ni ó jẹ ọmọ alárìnfín kan báyìí yẹn. Ní wọ́n bá bí ọ dáa, tó bá kí bàbá rẹ ló bá bí ọ wá Nàìjíríà kó máa sànífín yẹn. Bàbá tó bá bí ọ, bàbá tó bá bí ọ, tó bá bí ọmọ ọkọ bàbá rẹ náà tó bí ọ wá Nàìjíríà kó wá sànífín yẹn, wá jẹ ìyàwó àwọn tó ń bí ọ onídàá ọmọ. Kára fẹ́ búrú rẹ àtúnyẹ ìyára wa ni. Bàbá yẹn ló yẹ ká bù, àmọ́ àní bàbá rẹ kì í ṣe bàbá rẹ ní sànífín sí wa, bàbá rẹ kọ́ ní sànífín sí wa. Tí bá confirm fídíò yẹn, èyí tó bá wá lọ́rùn kàn mí bẹ̀, ọ gba nọ́mbà, ọ̀rọ̀ ọwọ́ mi, ọ̀rọ̀ ọwọ́ mi, ìyẹn ìwọ náà, ìyẹn ìwọ náà, ọ̀rọ̀ ọwọ́ mi. Wọ́n tí bá ń torí ẹ̀sìn tí bá ń bú wa, tí ń rí wa fín, àwọn ò ní wọ́rì. Ta ni ò ní yẹpẹrẹ ẹ tẹ́lẹ̀? Gbogbo wa yìí náà la níjọ́ kan tá a wọ̀ sàárè tí yóò yàrá síbẹ̀. Kí ni wáyé tẹ́lẹ̀ náà? Tá bá rọmọ kékeré kan tí bá ń rí wa fín, tí ń torí ẹ̀sìn tí fi ń rí wa fín, táwọn ò sì bú bàbá rẹ̀, Àbú bàbá rẹ̀, Àbú ìyá rẹ̀, àrí bàbá rẹ̀ fín, àjẹmọ́ bàbá rẹ̀ gan níbi tí wọ́n rí. Ó mọ̀ pé tóun bá bú wa, òun fi wá rí viewers. Ó sì mọ̀ pé ogun àgbáńlá ayé ni wá, pé tóun bá ti dákọ̀ wa, àwọn èèyàn ó tún wá síbi péjì wọn. Ẹ máa ṣe jọ, òun dájọ́ ni ó kó ibi tó ń lọ ní kán lójú, ibi tó ń lọ ní kán lójú. Ọkọ̀ ọbẹ̀ ti fẹ́ dé, ọkọ̀ ọbẹ̀ tó ń lọ ó ti fẹ́ dé, tó bá dé yóò gbé ọ. Ẹ kí ló kan tèmi pẹ̀lú kí èèyàn sọ̀rọ̀ mi? Tó bá tún sọ̀rọ̀ mi gan lórí platform rẹ̀, o tún popularize mi sí ni, o jẹ́ káyé màmá mi sí ni. Ó dà bẹ́ẹ̀ torí àwọn àti ìka ìjà tán ibi tá a fi sọ pé gbogbo ibì kan náà ti mọ̀ wá, wọ́n tún mọ̀ mí sí lórí platform rẹ̀ náà nù, wọ́n dákọ̀ wa lọ sọ́gbọ́ sọ́gbọ́. Bí àṣà ẹ̀yàn yóò ní máa jẹ búrẹ́dì lọ, wọ́n ń dẹ́yìn lọ́wọ́, wọ́n jẹ búrẹ́dì lọ, wọ́n ń dẹ́yìn lọ́wọ́. Nígbà tẹ́ lọ ọ̀dọ̀ ẹni tọ́lọ́run túlẹ̀ nínú ìgbèkùn, tẹ́lẹ̀ kí nígbà tẹ́ débẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́lọ́ ń sọ ń bẹ̀, ẹ lọ kíyàn pé kẹ́ ẹ lọ sọ pé ó káàbọ̀, kẹ́ ṣàdúrà fún lóhùn ẹ̀sìn tẹ́yìn náà gbé dání, kẹ́ ṣàdúrà fún lóhùn ẹ̀sìn tẹ́ gbé dání, kẹ́ kí Ọlọ́run, kẹ́ kí gbogbo nǹkan tẹ́ máa ń sìn lára rẹ̀ pé àwọn náà gbà á lẹ̀. Ẹ débẹ̀ tán, ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́ ló ń sọ, àwọn èèyàn lẹ́ ló ń bú. Ṣé ẹni tẹ́ lọ kí nísìnyí, ṣé ó fi hàn pé ẹ lọ kí nu? Nígbà tó ti tán sì sọ fún wa, táwọn èèyàn ń pè wá pé ṣe rí ní tí àwọn èèyàn yìí ṣe, wọ́n ní ẹ má dá wọn lóhùn. Ẹni tán lọ bá ẹbẹ gbọ́n tó sọ, a sì pé ẹni ó dẹ̀ sọ títí ẹ̀. Mi ti fẹ́ sọ̀rọ̀ kankan ní o, because mo fẹ́ gbọ́ fídíò yẹn ná kí n tó ẹni gbà lẹ́nu gbà tí mo kọ́ọ̀tì fídíò lẹ́ẹ̀kan, lẹ́nu yẹn pè mí tó sọ fún mi. Ẹ̀bọ̀n ẹ̀dá kí lẹ́yìn òní ẹ̀dá kan fúnlẹ̀ jàre. Ọkọ̀ ibi tí ń lọ ò tí ì dé ni. Tọkọ̀ ibi tí ń lọ bá dé, wọ́n ó gbé.
Tottenham Court Road Station, Oxford Street.
Ẹ̀yà tí ẹ̀ bá jẹ́ à ń torí ẹ̀sìn rí wa fín, ó dáa. Àwa ń gbà pé ó fi ń fún wa ládàá ni. Àfa wa Sheikh Busairi ó ní kó lò kọtìlá òmùlì náà rí wa kọtìlá náà ládé fìjà náà ti àhàyà. Wọn ò ṣàdéhùn fún wa nínú ẹ̀sìn pé a ní gbọgbẹ́ lórí ẹ̀sìn kọ̀tálà a ó kòtìlà. Ẹni tó bá fẹ́ Ẹni tó bá mọ̀ kó fẹ́ ṣẹ̀sìn, àwọn tí yóò gbà fún ọ, wọn ò tají tiẹ̀ nínú kan pa ọ́. Má bínú pé wọ́n ṣe pa ọ́, má jẹ́ kó bàmí jẹ́ pé wọ́n ṣe pa ọ́. Kọ́tàlá òkú ti là. So kò sáyè, kò sásìkò ikú mọ́. Èébú ló kù, ìyẹ̀yẹ́ ara ẹni ló kù, ìrínífín ló kù. Òun gangan ni kú lásìkò yìí. Ẹni tó bá torí ẹ̀sìn tó fi ń rí wa fín, tá àbáyàwó rẹ̀ sùn, àgbó lọ́wọ́ rẹ̀, Àbú bàbá rẹ̀, àbúyá rẹ̀, bí wọ́n ń forúkọ wa gba star fi ń bú wa nítorí tó wá nítorí ẹ̀sìn ni, Ọlọ́run ò ní jẹ́ kí ẹ dá dúró. Ẹni tó bá dá dúró nínú yín kò ní jèrè ọmọ. Tó wá nítorí ẹ̀sìn lẹ fi ń bú wa, lẹ fi ń yẹ̀yẹ́ wa, lẹ fi ń rí wa fín, ó dáa bẹ́ẹ̀. Wọn sáà sọ pé àjálè, wọn sì dè wá láǹkọ̀ pé ó jalè ní kíní kan ní, ó ṣe fún wa náà ní. Tó wá nítorí ẹ̀sìn lẹ fi ń rí wa fín, ó tẹ́ wa lọ́rùn nínú àkídà tiwa ní táwa kanu tíra. Oore tún ni, oore gan ni fún wa pé àtorí ẹ̀sìn gbọgbẹ́. O sáà ní sọ pé mo pààyàn nísìn, o sáà ní sọ pé mo jalè nísìn, òun sọ ẹ̀sìn ní ọ̀rọ̀ Islam nítorí ẹ̀ bú wa sí. Kí làwọn wá tì rí ẹ máa dúró táwọn tó lọ rí ni tó ta ẹ̀jẹ̀ wọn lẹ̀ nítorí Islam tí ìṣẹ̀sìn bàbá wọn. Kò sí táwa lè rí nísìn tó lè yà wá lẹ́nu. Tá a jẹ́ kí látọ̀ tábàtì afẹ́fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yàn tá ní ẹni tí ò tó wa ní nǹkan alábùkù, á ti rí pé wọ́n ní wáyé àtàtìkà mazamma tí mi náà kẹsìn fàyà ṣahadatu li bi anni kamilu. Tí o bá ń gbọ́ àbùkù wa látọ̀dọ̀ náà kí sú èèyàn aláìjẹ́ kankan, fàyà ṣahadatu li bi anni kamilu, eléyìí ní sọ fún wa pé èèyàn tó pé ni wá. Ẹnu ẹni tí ò jámọ́ nǹkan ló ti gbọ́ èébú èèyàn gidi. O lè rí èèyàn gidi kó máa bú èèyàn gidi ẹgbẹ́. Wàyíza àtàtìkà mazammati min naqisin fàyà ṣahadatu li bi anni kamilu. Ó ní ìzá àtàtìkà mazammati min naqisin, tó bá gbọ́ ọ̀rọ̀ àìdá, ọ̀rọ̀ yẹ̀yẹ́, ọ̀rọ̀ yẹpẹrẹ tó tán fi ń gún wa, tán fi ń tì sọ́dọ̀ wa, tó wá jẹ́ pé náà kí sú èèyàn aláìjámọ́ kankan, ẹni tó torí ẹni tó torí àti di àti mu tóun náà lọ sẹ orúbì kan tí wọ́n ń pèrè ẹ̀ ní nǹkan, fàyà ṣahadatu li bi anni naqisun. Òun èyí òun yóò máa túmọ̀ pé bí anni kamilu, pé èèyàn tó pé ni wá. Tó wá jẹ́ pé àtọ̀dọ̀ èèyàn burúkú, èèyàn burúkú la ti ń gbọ́rọ̀ wa, á jẹ́ pé èyí ń sọ fún wa pé èèyàn rẹ̀ ni wá nù. Lápẹ́ ẹnu náà kí sú èèyàn aládìkú, èèyàn aláìjámọ́ kankan, èèyàn yẹpẹrẹ, èèyàn ọmọ èèyàn yẹpẹrẹ, bàbá rẹ̀ yẹpẹrẹ, ìyá rẹ̀ yẹpẹrẹ, àwa ń gbọ́ ìbú wa látọ̀dọ̀ rẹ̀, èyí ń sọ fún wa pé àwa náà á jẹ́ pé èèyàn tó pé ni wá nù. Bó o ṣe ń ṣe òun ní júwe bá a ti rí fún wa. Èwo lè bú, èwo lè bú ẹ dọ́dọ̀ Chief Sunday Igboho, ẹ lọ ń bú ẹ̀sìn, ẹ ń bú ẹ̀sìn yìí, ẹ ń bú ẹ̀sìn tọ̀hún, ẹ ń pe eléyìí lẹ́rú, ẹ ń pa àwọn ọmọ kan ní kinní kan. Òkè ṣé àwọn tẹ́ wá pè ní nǹkan kan yẹn, àwọn ò ní, àwọn ò lẹ́nu táwọn ó pè ń padà lẹ́nu. Èmi ò bú òòṣà yín rí, èmi ò bú kankan yín, ìpínlẹ̀ kankan yín rí. Ẹ lọ wo fídíò mi, mi ń gbé ebú ẹ̀sìn wá sí tèmi lè mọ́ ṣe, èmi gbé ebú pé ẹnìkan ṣe kinní kan, mi ebú. But gbogbo àwọn tán ní náà wọ́n ń rí nísìn, tó bá padà trigger wa, táwa náà fi padà jáde sí ẹ mọ̀. Gbogbo àwọn tẹ́ rí yẹn, gbà á rí pé wọ́n ti ká, wọ́n ti so làwọn fi so adé ń pè lómi pé ẹ wá pè fún wọn lẹ̀, fún wọn lẹ̀, ẹ má tún fi tiwa sí. Tó bá dákọ̀ mi níbi ọ̀rọ̀, òun fún mi popularity sí ni. Nígbà tẹ dọ́dọ̀ ẹni tó ti àjòdé, ẹni tí ò rí bí rìn geere tẹ́tẹ́lẹ̀, Chief Sunday Igboho ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ dọ́dọ̀ rẹ̀, ẹ ló ń sọ̀rọ̀, ẹ ló ń bú àwọn ẹ̀sìn tó kù. Ẹlẹ́yìn lẹ bí, gbogbo lẹ ti bí. Èèyàn lòun ní bàbá tó bí òun, ó sì ní bàbá òun, inú Kírísítẹ́nì ló bí òun sí. Pé bàbá òun oníṣẹ̀ṣe ni nígbà tán fi bí òun, ṣé parọ́ ni? Ó sì lóun ò lẹ́sìn tóun, pé kódà tóun bá tẹ̀ claim ẹ̀sìn gan, Kírísítẹ́nì lòun claim, Kírísítẹ́nì lòun wọn sí, kò délé ẹbọ rí, kò dé ìgbàlẹ̀ rí, kò sábà tẹ́ kankan rí, kò mo máa sọ kì í sóògùn kankan, kì í ṣe kankan, kì í gbẹ́bọ, kì í ṣe anything. Ẹni tí mo mọ̀ gidigidi gidi ni ẹlòmíì náà kàn máa ń yín ni ẹ súnmọ́, àwa súnmọ́ ìyẹn wa tímọ́tímọ́ tímọ́ báyìí ni, kì í ṣe ìfúnní àǹtúrí, ìfúnní ọṣẹ rí, ìfúnní gbẹ́rẹ́ rí, ìfúnní kankan rí ní Sunday Igboho yẹn. Ó dẹ̀ lọ́wọ́ ilẹ̀ yẹn tán ọmọ Yorùbá nù, ìwà Yorùbá lọ́wọ́. Ìmọ̀ tẹ́yìn ti rí tí tẹ́ máa ń rí gbogbo èèyàn fún ẹni tí ò bu yín tẹ́ máa bu, ẹni tí ò bú bàbá yín kò bú ya yín ẹ máa bu ẹ̀sìn ní ọmọ Yorùbá àtàtà ní a jẹ́ pé ìwà àrífín lẹ́ ń fi hàn pé ó jẹ́ ìwà Yorùbá nìyẹn. Tá a bá wá rí wí àwọn Sunday Igboho yẹn, a ní mọ̀ pé Yorùbá níwà rí. Sunday Igboho tá a rí yẹn, ó fi hàn wá pé Yorùbá níwà rí.
Báyọ̀ kẹ́yìn yìí ni ẹ̀mẹ́ fi rate Yorùbá. Èyàn gbọ́dọ̀ sọ pé Yorùbá lòun pẹ̀lú wà tẹ́ ń wù yẹn tí ò bu yín, kílẹ̀ ń bu sí? Sáwọn bu ẹni sá dákọ̀ ẹni kán sáà lè wá wo ohun tó sọ, kán sáà lè wá wo fídíò rẹ níwọ̀ ọmọ olórí ibú táwọn òbí rẹ padà tó padà fojú sunkún rẹ tó wà nílùú yẹn ni o. Jẹ́ kí n lọ wo nǹkan tó sọ ná. Kí lẹ̀ ń bu wá sí? Sáwọn bu ẹni, sáà bu ẹni, àbí kí ni tèmi bí tó ń dákọ̀ mi sí fídíò tó ń ṣe? Kásá lè wá wo ohun tó sọ, kásá lè wá gbọ́ ohun tó ń wí. Òun fi mí polówó péjì rẹ. Kí ni láì ṣe ọ láì rọ gbogbo àwọn tó bí yín náà, àwọn tẹ́ ń jà fún wèrè, tẹ́ ń jà fún yẹn náà, wọ́n ń rí nísìn. Tó bá di pé Ọlọ́run bá ní kẹ́nu tiwa náà kó lọ tà sí tí mo fi padà wọnú gbogbo tẹ́ ń ṣe yẹn lọ, wọ́n ti mọ̀ pé àjẹbí ẹni yìí jẹ́jẹ́ ló jókòó lẹ̀. Kí lẹ̀ ń bu sí? Gbogbo yẹn ti lọ. Gbogbo àwọn afárá tó ń lọ sọ́dọ̀ Steve Sunday Igboho lẹ́ ń pè ní ọmọ ẹrú. Gbogbo àwọn pásọ̀ tó ń lọ, ẹ̀ ń pè wọ́n ní ọmọ àgùntàn, àbí kí lẹ́ pè wọ́n? Kí lẹ́ ń bú wọn sí? Táwọn débẹ̀ kan bú ẹ̀yìn ni. Ajẹ́pẹ́ ń tẹ́ lọ kí gan oore tọ́lọ́run ṣe fún kankan lẹ kí sí. Ẹ lọ, ẹ fẹ́ lọ tọ́jà ni. Ẹ̀yin ta ló ń bá yín jà ní? Ẹ bá dẹ̀ rí wa ní ti one on one, sẹ́ẹ̀lì nà wá ni one on one pé àríwá báyìí, sẹ́ẹ̀lì nà wá ni, àbí abẹ́ lè mú wa one on one báyìí pé kíní. Ẹ kú olóyún abẹ́ kámẹ́rà, ẹ kú, ẹ wá fèsì wa gangan. Tẹ́ bá ń pé ẹ fẹ́ jà fẹ́ sìn tẹ́ ń jà fún, sẹ́ẹ̀lì mú wa ni. Tẹ́ bá ń ẹ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ orí fóònù online kọ́ńtà fi wá wú ẹ pé wọn náà sọ̀rọ̀ òun tẹ́ pé tó bá ń rí mi, wọn ò bí aláya ẹ̀dá, wọn ò bí aláya ẹ̀dá, wọn ò bí aláya. Àwọn tó wà nítòsí nínú yín tó wà Nàìjíríà, kódà kán wá, wọn ò bí. Tó bá rí mi, tó bá rí mi, o máa change ọ̀rọ̀ wàláì tàláì. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ tẹ́ kan fọ́ọ̀mù orí ibú tẹ́ pé àwọn táwọn aráyè ti ní sí Ìsìlámù ibìkan láti ń bọ̀ yìí tí mo lọ record ibi tí wọ́n rà fún Ìsìlámù yìí. Ṣé wọ́n dákun, èmi ò fẹ́ bú àwọn nǹkan tẹ̀ ń ṣe o, kò sí tó kàn mí pẹ̀lú àwọn èèyàn yín. Kásá pè ọ́, kán kìlọ̀ fún ẹ. Àwọn ẹni yóò ṣẹ̀yìn, kí ẹ lọ́ ń bú wọn sí. Ẹ dọ́dọ̀ Sunday Igboho, ẹ lọ́ ń bú Islam, ẹ ń bú àwọn èèyàn bẹ́ẹ̀. Kí ṣe ń tẹ́ lọ ṣe nìyẹn ni? Ṣe bẹ́ẹ̀ lọ kí wọn kán kú oríire ni? Ó dẹ̀ normal kẹ́ lọ kí wọn kán kú oríire. Sunday Igboho ṣe èèyàn tẹnìkan, èèyàn gbogbo ayé ni, bí ọba ni. Àwọn ọba wà, àwọn ọba kan àtẹ́gbẹ́ tó máa tóbi tán, wọn ò gbọ́dọ̀ claim ẹ̀sìn kan mọ́, wọn ò gbọ́dọ̀ claim ẹ̀sìn kan mọ́. Tó bá tí Kírísítẹ́nì bá ń ṣe tiẹ̀, wọ́n lọ́dọ̀ Kírísítẹ́nì. Tí mùsùlùmí bá ṣe tiẹ̀, táwọn aláṣẹṣe náà bá ṣe tiwọn, wọ́n lọ bẹ̀. Èmi ìpè yín ló kọ yẹn rí, ẹ ṣọ́ra yín, torí èmi bá yín jà, èmi sì ṣe kankan pẹ̀lú yín. Jẹ́jẹ́ mi lè máa ń lọ tèmi. Mi tiẹ̀ rántí yín rí pé ẹni tó bá wà níbi kan tó ń bá ń dà yín láàmú ni ẹ máa wò pé ẹ exist inú mind mi. Èmi ò mi rí yín ní nǹkan kan tí ó ń disturb mi. So ẹnìkan ló sọ fún mi pé wọ́n ń sọ̀rọ̀ kan lórí kíni pé mi ò ní bú ẹ̀mí rẹ̀ ní dákọ̀ rẹ̀, torí ní promote rẹ̀. Ẹ̀yin máa dákọ̀ mi báwọn níbi kíní tó wá sí fídíò tán, ó tún gé ohun tó ń ṣe kátà lè wá wo fídíò rẹ̀, kátà lè wá àdéhùn mi mọ kátà lè wá yìí sí. Tọ́ba ríra ní ìsìnkú tó bẹ́ẹ̀, òun ò bí ọ̀dà wàláì tàláì. Ọjọ́ ló pẹ́ tó wá yá, á fojú kàrà wa. Níjọ́ tó bá kàrà kó wá Nàìjíríà wá bí táti ra wa kó wá sí bó ṣe ṣe mi ní bẹ́yẹn sí ọ, èmi gẹ́gẹ́ fúnra mi wàláì tàláì. Kí ló tẹ̀ máa ń ṣe báyẹn, tẹ́ máa ń bú yẹn, tẹ́ máa rí yẹn fún ẹni tí ò bá yín jà, ẹni tí ò ṣe nǹkan, tẹ́ máa rí fún, tẹ́ máa bá jà? Òkè kẹ́yìn wá lọ ọ̀dọ̀ Sunday Igboho, kẹ́yìn sọ tẹ́ sọ sísìn káwọn tẹ́ sọ sí káwọn dákẹ́. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹni tó sọ̀kò sórùlé, ó fẹ́ gbóhùn onílé ni. Ẹ lọ́dọ̀ Sunday Igboho nísìn, ẹ ń bú àwọn yẹn, ẹ ń bú Kírísítẹ́nì, ẹ ń bú Mùsùlùmí bẹ́ẹ̀. Ṣé nǹkan tẹ́ lọ sí bẹ́ẹ̀ nìyẹn? Ṣé nǹkan tẹ́ lọ sí bẹ́ẹ̀ nìyẹn? Àwọn tẹ́ sọ̀kò sórùlé wọn, wọ́n á dá yín lóhùn tán, ẹ tó wá ń bèbú àwọn tá a ta ni. Ẹ má worry, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ̀yin tẹ́ mùsùlùmí, ẹ ntọ́ Ọlọ́run ṣe fún wa lálọ́ fi hàn yín jàre. Salamu alaikum.